Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ibẹ̀ ṣe ń rí mi inú cartoon ni. Látẹ̀ni lọ mi ni máa gbójú mi wá sórí social media. Ṣé mo pé mo lóyún? Mi dẹ̀ fẹ́ kẹ́ joyún mi mu. Láti èní lọ, mi ò ní máa gbé ojú mi wá sórí ayélujára. Ṣó ti eyín sìn? Àwọn tó bá fẹ́ rí ojú mi, wọ́n lè lọ rí mi lórí TikTok. Orí TikTok ni máa gbójú mi wá. Torí ẹ̀yin tẹ́ máa ń jẹ oyún mu. Ń bọ̀. Ẹ́ why tí mo sọ pé mi ò gbójú mi wá? Mi ò gbójú mi wá o. Mi ò gbójú mi wá o. Tí ẹ bá ti lè gbà bẹ́ẹ̀, mi ò gbójú mi wá sórí social media. Cartoon mo máa gbé wá fún yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ manage ẹ̀. Ìyàwó ayé go. Ẹ gbọ́dọ̀ manage cartoon. Tí ẹ bá ti manage ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé ẹ láì ká má gbójú wá ni? Ṣé dandan ni ká gbójú wá ni? Must I bring my face to social media? Your mouth isn't moving. My mouth is moving. Look at it now. Ṣé kí n pa ha ha ìyá Máyégún, ìyá ẹ̀rí pọ́rùn mi ń yí ni? Ṣé ẹ̀rí pọ́rùn mi ń yí? Ìyá Máyégún, ẹ má lọ wá o, ẹ má jẹun fún yín jẹ o. Ẹ má lọ wá àtọ́, tẹ bá wá máa fún yín. Máa fún yín jẹ. This is New Dimension. Which kind cartoon be this? New Dimension ni o. Ìtẹ́ bá fẹ́ lẹ máa gbà o. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́, ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni. Ṣé ti ẹ̀yin ó di ọ̀nà kẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀? Ṣé wàá okay? Yeah, Mr. Tunde, ṣe wà jàre. Ṣé wà, you are not even dressed in Ifa attire. Wàhálà lẹ kóra yín sí. Wàhálà lẹ kóra yín sí. Yeah, good afternoon, guys. Mo rí fídíò VDM kan ni mo ní kí n gbé wá o. Ẹ jẹ́ go live lórí TikTok. Fídíò VDM yẹn ó kọ mí lóminú, so mo fẹ́ ká jọ ṣe show lé lórí. Let's talk about it. Ó kọ mí lóminú. Ó kọ mí lóminú. Ẹ jẹ́ á ṣe show lé lórí. Fídíò yẹn kọ mí lóminú. Ń bọ̀. Ẹ jẹ́ á ṣe show. VDM. Ah, wàláì, ẹlẹ́gì yẹn, ó lè ẹlẹ́gì àbí alẹ́jì dẹ̀ ni ó lè pààyàn. Now let's go live on TikTok. Yeah, ṣàlàfíà mo bá everybody. Reason tá fi ṣe fídíò yìí ni pé VDM sọ̀rọ̀ kan. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àjọ gbọ́. Mo lè má pẹ́ lórí show yìí rárá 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 rárá. But ó láwọn kankan tí mo fẹ́ mú jáde níbẹ̀. Yes. Eniola Badmus, Nollywood actress. Nollywood actress Eniola Badmus. Ó ṣe update, ó ní still standing on Daddy Seyi's mandate. Ó lóun ṣì ń stand ní orí mandate President Bola Ahmed Tinubu, ìyẹn bàbá Seyi. And a lot of Nigerians are angry. They are cursing Eniola Badmus. They are cursing her for her to be standing on Tinubu mandate. Now VDM ti wá ṣe show lé lórí, ẹ jẹ́ ká jọ gbọ́.
Posted, still standing on Daddy Seyi's mandate. So basically, she done the campaign for 2027 for APC and for Bola Ahmed Tinubu.
Okay.
Now, a lot of people are insulting her. Why are people insulting her? You people are the fools. A lot of Nigerians, you people are the idiots. That's why. A lot of them are cattle, una be ram, una be mumu.
Okay.
If not that you are a mumu, why do you need a celebrity to tell you who to vote for? Why do you need a celebrity to drive you towards the direction that you are supposed to go or you are not supposed to go?
Okay.
Why does a celebrity need to influence your decision or your choice of votes?
Okay.
It means that a lot of you are mad. That is why you've been insulting Eniola Badmus.
Because say she no wan support the one wey you want, or she won't support the one wey you want, you dey vex. If to say you get the mind of your own, you no go need to insult Eniola Badmus because you know the right path to take. You go know the right path to take. Celebrities should not have the power to tell you who to vote. And that's why you are angry when a celebrity does not point you towards the person that you feel is right. Do you understand? That's why when I go down, they wait for the one where go support Obi. When I go down, they wait for the one where go support Atiku. When I go down, they wait for the one who support APC. You don't need all that. You are a human being. The impact, the negative impact of the government, they touch you. You should be able to decide. Why does Eniola Badmus or obedient celebrity or articulated celebrity have a power over you to decide? It means that you be mumu.
Ah.
No celebrity should have that right to point you towards the direction. I see 2027, I dey wait. I dey wait for all those celebrities when we say, because by now all of them go down, they collect their money, they keep.
Now, let me rewind this place and let's listen to it together. Mo fẹ́ analyze it. Yeah.
All right, so Eniola Badmus posted, still standing on Daddy Seyi's mandate. So basically, she done the campaign for 2027 for APC and for Bola Ahmed Tinubu. Now, a lot of people are insulting her. Why are people insulting her? You people are the fools. A lot of Nigerians, you people are the idiots. That's why. A lot of them are cattle, na be ram, na be mumu. If not that you are a mumu, why do you need a celebrity to tell you who to vote for? Why do you need a celebrity to drive you towards the direction?
Yeah, VDM sọ pé Eniola Badmus post on a mandate, on I'm still standing on his mandate, Eniola Badmus. Ó ní àwọn Nigerians wọ́n lọ sábẹ́ comment section, wọ́n lọ ń ṣépè fún. Ó wá sọ pé why tí Nigerians tó bá yẹ pé wọ́n mùmú, wọ́n gọ̀, wọ́n ya ọ̀dẹ̀, wọ́n ponú. Why tí wọ́n máa dúró pé celebrities kan ló gbọ́dọ̀ sọ pé ẹ dìbò fún lágbájá, fún tàmẹ̀dò? VDM. Ah. VDM, you don't know Nigerians are gullible. Abi, you just know. Nigerians that you know that when Mohbad dey kpai, when Mohbad, when he kpai, a celebrity come outside and said, cancel Naira Marley. It's Naira Marley that kpai him. Naira Marley that kpai, sorry, not even the celebrity self. A faceless blog. A faceless blog that some nonsense celebrity are hiding under that blog. Come outside and said, Naira Marley, òun ló pa Mohbad. And none of Nigerians, especially you, sorry, it's only you that come outside. None of Nigerians could think with their brain. They only think with their anus. Nǹkan tí Nigeria gba degrees sí nìkan dóko. Go and see all those young, young children. See them open obo. They will not walk pata. They will ṣí itan sókè on TikTok. Ṣí òbò sókè. You understand? Now, none of Nigerians, bí gbogbo Nigerians ṣe pariwo tó yẹn, none of them can say, give us the evidence. Is Naira Marley at Mohbad house the day Mohbad kpai? None of Nigerians could ask such question. If their celebrity said them, say, oh yeah, gbogbo yín, ẹ lọ ṣánkú, they will ṣánkú because of their celebrity that said it. You understand? So you think they have sense? They don't have sense. They don't have sense. It's only 10% of Nigerians that have sense. The rest, they don't have their brain. The brain is there, but they are not using it. It's celebrity that is using it for them. Now, for instance, now, you will just see celebrity will post something. Irọ́, you post irọ́ on his page, his or her page. You will see Nigerians, all of them, wọ́n máa larí mọ́. Hey, all of them, wọ́n máa larí mọ́ because celebrity is their God. Forget that they are going to church. They are going to mosque. Celebrity, excuse me, is their God. They don't have brain to think on their own. Even though if celebrity brings something to the table, they should think by their own that I'm an adult, I'm an adult, I'm an adult. Then let me think, is this thing right? Even if some celebrity in Nigeria, their brain is catastrophe. Our celebrity in Nigeria, Tó jẹ́ pé òmùgọ̀nù wọn tó bá ti wá sọ pé àwọn ọlọ́gbọ́n sofa tó bá ti jẹ́ celebrity, wọ́n ti believe pé ó gbọ́n. Òmùgọ̀ dẹ̀ pọ̀ nú àwọn celebrities yẹn. Tó bá sọ pé òkè ẹ yíwọ́ lọ báyìí, gbogbo ọmọ yíwọ́ lọ bẹ̀. Tó bá ní ẹ yíwọ́ lọ báyìí, gbogbo ọmọ yíwọ́ bẹ̀. So don't expect Nigerians that you are seeing on social media that they are insulting Eniola Badmus, they have brain. They don't have brain. They don't have brain. They don't have brain to think on their own. They think for them. Even social media think for Nigeria. Social media think for Nigerians. Nigeria doesn't think on their own. Nigeria doesn't think. It's when Mohbad died, that is when I know Nigerian youth doesn't think on their own. Because if celebrity put anything online, they will believe it. They will believe it. Not even celebrity. La olórí olórí burúkú olójú dúdú Esabod ọmọ àlè Abọ́dẹrìn. If Esabod come online to defend people's character, they will believe the person. Now, for instance, now, the day Lizzy Anjorin is doing program on her show, I don't know where Esabod hear sound. He said Esabod ó rapá, ó rẹyẹ, and àwọn olórí burúkú ń gbé kiri. Look at the day Lizzy Anjorin goes to the market to go and buy building clothing materials for her business. Clothing materials. And a lot of Nigerians are seeing that place that is not where they are selling gold. Is materials for clothing, you know. But they are still shouting that olè ají gold, and you think they have brain. They don't have brain. They don't have brain. They don't have sense. It's what their nonsense celebrity they are, tell them to do, they will do. The only brain they have is to glutton, is to poko, is to doko, is to dobo. Doko, dobo, doko, dobo. Apart from oko atobo, no any other sense again. So when it's time for voting again, if their celebrity come and say that, oh yeah, oh, ẹ lọ dìbò fẹ́ tó máa febi pa yín o, they will still go because they don't have brain. They will still go. They will not think on themselves that this celebrity that said we should go and vote for a person that this person, is this person the right person for me? Is this person the right person for me? Now look at the way the Nigerians are going upside down. We have never seen any celebrity come out and said, no, this is getting too much. We cannot survive again. It's only you, VDM. It's only you that ṣàyàgbàgbà. That ṣàyàgbàgbà, that you did not fear of ikú àbí àrùn. You face them. See, the Nigerian you are fighting for. You are not hungry, oh. Verydarkman. You are not hungry. But the Nigerian you are fighting for, they are the ones still insulting you that ó ti ṣàṣejù. So you now think they have brain. They don't have brain.
That you are supposed to go or you are not supposed to go. Why does a celebrity need to influence your decision or your choice of vote? It means that a lot of you are mad.
Because they don't have brain.
That is why you've been insulting Eniola Badmus.
Èmi ò tiẹ̀ sọ pé wọ́n máa dì wọ́n ní brain ni. They don't have brain. They wait for celebrity to influence who they will vote for. But wọn kì í dúró kí celebrity sọ fún wọn bó ṣe máa látán. If you check on TikTok now, VDM, you will see small small children. Ah, mo dẹ̀ rí fídíò àwọn ọmọ kéékèèké, wọn ń wọ pátá mọ́. Wọ́n máa wọ short skirt. Mi ìmọ̀ orin kan tó ń duet lé. Wọ́n á ká ẹsẹ̀ sókè báyìí, gbogbo òbò wọn pẹ́tẹpẹ́tẹ, àti míì tí òbò ẹ̀ ò tiẹ̀ tí nírun, àti tí òbò ẹ̀ ṣe ń ṣe kinní bọ̀ tí ò lẹ́ran, àti tó òbò ẹ̀ gbẹ, gbogbo wọn máa kátó sókè báyìí. Ẹ̀ wọn ò ní wọ pátá. Wọ́n máa kátó sókè up and down, up and down. Àwọn ọmọ ìsìn yìí, mi ò mọ ibi tó ti gbé rí wọn, mi ò mọrú ìyá tó tọ́ wọn, mi ò tiẹ̀ mọrú generation yìí tí wọ́n kó sí, àtàwọn tó máa ń ṣe game lórí TikTok. Eh? You will see those young young small boy. Wọ́n á ní káwọn ọmọbìnrin yẹn kọ́ sún sẹ́yìn, kọ́ gbé kámẹ́rà lẹ̀, kọ́ sún sẹ́yìn. Ẹ́ lọ́wọ́ tí wọ́n sún sẹ́yìn, wọ́n á ní kọ́ káṣọ sókè, kọ́ bọ́ṣọ, kọ́ ṣó ọyàn wọn. Wọ́n ká aṣọ sókè, wọ́n pàtẹ ọyàn wọn, kì í wọ́n bra. Èmi ò rí eléyìí. It's only Nigerians generation that I see pé wọ́n wọ bra. This generation we are in Europe, gbogbo àwọn ọmọ òyìnbó tí mo rí, gbogbo ọ̀nà wọ bra, àtọmọ kékeré, àfi tí ò bá ti lọ́yọ̀ ọ̀nù wọn, àfi tí ọyàn ò bá tí tó stage tó ń wọ bra. Yìí tí ọyàn ò bá dẹ́ tí tó stage tó ń wọ bra, ó ní kinní kan tó máa ń wọ̀ sísàlẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, kinní yẹn náà dàbí bra báyìí, àwọn ọmọ yẹn máa ń wọ̀. Nàìjíríà mo ti rí tí gbogbo wọn da ọyàn lẹ́yìn sí bra, they were allergic to bra. Èmi ò ríru eléyìí rí, mi ìmọ̀gbà tí gbogbo eléyìí bẹ̀rẹ̀. Come and see them on TikTok. Nobody will tell them. They only have brain on doing that nonsense. But brain to think that what will make Nigerian great, what will make the nation great, what will benefit their life, they did not know. It's only òbò àti òpin ìmẹ́tọ́ ìsáàtì pé òkú òbò àti okó nìkan ló lè ka ayé já Nàìjíríà ní sáà tàwa yìí.
There is no other thing. Like one lady now, ọmọ kékeré ni, mi ò rò bí agẹ́rẹ́ tí lè ju ọmọ 21 years lọ. Ló bá sọ pé, ló bá ká ọyàn sókè báyìí, kò wọ bra. Ọyàn dàbí ìṣó báyìí. Mo máa gbé ọyàn yẹn sórí péjì mi tí bá ti parí show yìí. Ló bá sọ pé, "See what a man always has, what you bring on table, what you bring on table. See what I have put on table, see what I'm bringing on table." Mo ní lórí ọyàn tó dàbí tàgbálùmọ̀ yìí, ló dàbí tàgbálùmọ̀, ṣé lè lò gbé wá sí table fọkùnrin? Now look at the way Nigerians are thinking. Verydarkman, you think they have brain? They don't have brain. Before you know, they don't have brain. In TikTok and in social media, I've destroyed a lot of children. I mean, I even bless God that my children are not on social media. Ẹ̀yin táwọn ọmọ yóò bá títẹ̀ tí ṣí social media for you don't know the value, the gift God have done for you o. The gift God have done for you. Even in my children's school now, èmi ò tiẹ̀ mọ̀ pé WhatsApp God àfọmọdé. I only downloaded WhatsApp for my children so that I can communicate with them on video call, bóyá tí bá travel, so that I can communicate with them. But now, wọ́n ti condemn ẹ̀ fún one school pé WhatsApp is not good for children. Now, they have introduced us to another app. It's just for children app. To ìyá àti ọmọ, just to communicate with your child. That's app. App yẹn nìkan, you only communicate with your child. There is nothing on that app apart from call your child. Nothing like sharing, nothing like this. Just call your child and communicate. Now, they have cancelled WhatsApp in my children's school. Look at the way the white people are building their children brain. But Nigeria, you see children doing content, yo. They will be doing content like one stupid content tí mo wò. Bọ̀bọ́ kan tó wà ní France, you know that guy, wọ́n máa ń pè ní Papa Anointed àbí Ìyá Anointed. I watched one of his content yesterday. Wọ́n á mú ọmọ kékeré, wọ́n á sọ pé ọmọ yẹn lálàá pé wọ́n gé oko bàbá ẹ̀, ọmọ yẹn wá tají. Ọmọ yẹn tají, ó wá sáré lọ síbi tí bàbá ẹ̀ sùn sí, ó wá lọ ń kádùfẹ́ ara bàbá ẹ̀, ó ṣí ṣòkòtò bàbá ẹ̀, ó wá wò bóyá oko bàbá ẹ̀ ṣì wà intact. Look at nonsense that Nigerians are promoting on social media. Ọmọ kékeré tí ó sì lè jọ ọmọ ọdún 3 lọ àbọ̀ ọmọ ọdún 4, ó wá lọ ń ṣí oko bàbá ẹ̀, ó lọ wò bóyá torí pé ó lálàá pé wọ́n gé oko bàbá ẹ̀. Look at content that they are doing, but we never see white man doing all these things. Gbogbo kíní ló yẹ kí Nigerian government kókó wọ́n ban ẹni ọmọ tó bá ti ṣe òṣì kó bá ṣe bèrè kí wọ́n máa gbọ́ ọlá. Look at what the nonsense they are doing, and you now expect them to have brain. They don't have brain. They don't have brain. Hey.
Because say she no wan support the one where you want, or she won't support the one where you want. If to say you get the mind of your own, you no go need to insult Eniola Badmus because you know the right path to take. You go know the right path to take. Celebrities should not have the power to tell you who to vote.
Okay.
And that's why you are angry when a celebrity does not point you towards the person that you feel is right. Do you understand? That's why when I go down, they wait for the one where go support Obi. When I go down, they wait for the one where go support Atiku.
Imagine.
When I go down, they wait for the one who support APC. You don't need all that. You are a human being. The impact, the negative impact of the government, they touch you. You should be able to decide. Why does Eniola Badmus or a obedient celebrity or articulated celebrity have a power over you to decide?
Because they don't have brain. They don't have brain, VDM. Like you now, a lot of people believe in you in Nigeria. If you come outside and say, "Oh yeah, all Nigerians so enter lagoon," they will enter. VDM, if you come outside and tell them that, "Oh yeah, my followers, so my fans, so ẹ jẹ́ kó yín lọ tọ́ mi lábìrì kí gbogbo á lọ kó sínú ẹ̀, tá bá ti kó sínú ẹ̀ báyìí, a máa gbàgbẹ́ dé ìgbàlà." They will believe you because they don't have brain. They will believe. Eh? That is why you see some pastor, they will say they are selling paradise key. They will say they are selling paradise key. But when you die, then that key, you use it to open heaven door. And the pastor is still alive. He have not ikú fúnra rẹ̀. Òun fúnra rẹ̀ ò tí kú. Ó dẹ̀ ta kọ́kọ́rọ́ paradise. Eh? Òun ta kọ́kọ́rọ́ paradise. They will not think and said, "Ah, ah, you yourself, you have not died. And you want to sell paradise key for us. How did I want to know that if I die, I will go to paradise? You first die. Let me see. If you go paradise, you come back and tell us, then I will die again. I will buy the key from you." They don't have brain. Nigerians will see the truth. Because of the hatred they have for you, they will be changing it in your own koro koro eyes like this. Now, look at, for instance now, look at Mohbad, the way Mohbad dead. A lot of Nigerians, ọ̀rọ̀ tó shake gbogbo àgbáyé, and the Nigerians doesn't know the other country are watching. Eh?
His wife will come online, he will say this today, tomorrow he will say this, next tomorrow he will say this, and we all know that she's lying. See, yes, Nigeria is still praising her. They are insulting her father-in-law. Look at during the time of kí lorúkọ bọ̀bọ̀ yìí, Naira Marley. Eh? Ọlọ́run ò jẹ́ ó dáná sun. Unfortunately, Naira Marley is not there, but Nigerians, they will just sùn lọ gbọ́ àfi bí àgùntàn. Mi ò mọ ẹni tó da virus yẹn sí Nàìjíríà tó jẹ́ pé ẹ pé we are who even give us giant of Africa? Àwọn wo ló tí àwọn wo ni wọ́n wà di Nàìjíríà títí tó pè ní pé, ah, they are giant of Africa? What are the giants inside us? Have never seen the giant, because a lot of maybe they are our giant, àwọn tí wọ́n contest fún giant of Africa yẹn, bóyá wọ́n ti kú, because the remaining children, the remaining Gen Z children in Nigeria now, they are not giants. The only giant into Okó àtòbò, they have nothing remaining in their brain. Princess Ewatomi Ẹlẹ́jàre, eh? Look at where we are heading to. Look at where we are heading to now. Before VDM, as you know that Nigeria doesn't have me, wọ́n sì máa ban Nigeria Mecca. Wọ́n máa ban ní Nigeria Mecca. Látọdún tó ti ń lọ Mecca láyé, táwọn Mecca táwọn bàbá ńlá kú bàbá yín lọ, wọ́n ń ṣe fídíò wà. Fídíò tó bá dẹ̀ ṣe, àwọn family ọlọ́mọ fi hàn wọ́n ní tó bá dé Mecca, mákà má rò nǹkan tó bá rí Mecca, ojú ò gbọ́dọ̀ délé kó sọ, ó gbọ́dọ̀ délé kó sọ débi pé o fẹ́ dínà máwọn ẹlòmíì tó fẹ́ wá. Either you see good or you see bad, you must not come home and talk. Lọ́sẹ̀ máa ń pè ní mákàmárò. Now, Nigerians, the Gen Z children that are going to Mecca, wọ́n lọ pẹ̀lú TikTok ni. They are going with TikTok in Mecca. Débi pé àwọn ará Mecca ṣì máa bá Nigerian children, àwọn tó bá ti wọ 50 something years plus àbí 70 years plus, all of them, they will go there, they will be doing video, doing content, be insulting the white people that ẹ ṣàdúrà tó bá máa ṣe o, kí má bàa gba ojú ẹ o, ṣe kìíní kan tó bá máa ṣe o. Ẹ mọ̀ ẹ some people will go there, they will say ₦50 million, owó Dangote, olówó Dangote, fi mí ₦50 million, Lamborghini, mo fẹ́ ra lé sí Lẹ́kì, owó olówó Dangote. Imagine. Eh? Is that the Mecca that their forefather have gone? Eh?
It means that you be mumu. No celebrity should have that right to point you towards the direction. And you see 2027, I dey wait.
Okay.
I dey wait for all those celebrities when we say, because by now all of them go down, they collect their money, they keep. By now, APC go don give their own. PDP don dey nominate their own. They don dey pick. Labour Party or whichever party, they don dey get their own down. So now una be the mumu now.
Okay. Wọ́n polówó ni o. Wọ́n polówó ni o. Wọ́n polówó ni o. Now VDM náà ń dúró de twenty twenty seven.
So come Carry mic. Come say, Atiku is the best. Peter Obi is the best. Tinubu is the best. So because of those celebrities, now you go vote for person. Can you, like, I always try to understand why.
Because they don't have brain. Few people to only brain in Nigeria, eh? Mi ò rí bá wọn wọ 10%. The 90% are brainless. Because if they have brain, we will find ourselves where we are. Nigeria promote negativity. They promote negativity. Now, it's only Nigeria that we see someone that is destroying people. They will choose the person as a role model. They'll be celebrating the person nonsense. And you think they have brain. Now look at you. Ṣé ó yẹ kí wọ́n ní ọ̀tá VDM ládùúgbò bó ṣe ń fẹ́ kú fún wọn? Ẹ VDM kò yẹ kó lọ́tà Nàìjíríà yẹn, because tọ́wọ́ máa sọ wá sọ pé ẹ ta ló fẹ́ ṣíwájú? If you say okay, fight for your right, fight for your right, wọ́n sọ pé we are looking for who will lead, who will lead, who will lead us, who will lead us. Wọ́n tún rẹ́ni tó tún lead wọ́n sí. They are insulting you. VDM, bó o ṣe pínpínpínpín tó ń pa ẹ́ sí Nàìjíríà tó kú tó lọ, Ọlọ́run tẹ̀ jẹ́ òkú, ṣùgbọ́n tó kú tú ẹ́. It's all these Nigerians youth that will still tell you that wọ́n rán ẹ iṣẹ́ pé àṣejù ẹ pọ̀. They will tell you like that wípé ṣàrán ẹ iṣẹ́ ni. Ta ló ń ṣílẹ̀kùn mi? Who is there? Who is there? Okay, how are you? How is she?
This is not products they are selling to you. When you go talk say, okay, this celebrity don't use them. Now why they recommend them?
To him.
This is not investment scheme.
This is your future. This is vote. This is what you are seeing. This na wetin the negative impacts don touch you. Wetin you don feel. Why do you need a celebrity to point you towards the direction wey go comot you from pains, wey go make you happy?
Imagine.
Why do you need one human being? That's why you keep on insulting Eniola Badmus or insulting some other celebrities that pick the person that they want to vote. And that is why these celebrities feel like they have power.
They have power.
Nobody have that power.
They don't have brain.
2027, any celebrity wey just start like this one start, I go curse you. Whether you come campaign for Obi, I go curse you. You campaign for Atiku, I go curse you. You campaign for Tinubu, I go curse you. If you want to vote for anybody, keep it to yourself. The people don't suffer enough.
Okay.
If they cannot use their brain, if they cannot use their brain to go and say, this is who we want, because this person don't show us pepper, or this person go show us pepper, then they deserve the suffering. Yeah? They do deserve the suffering.
They deserve it. They deserve it. They deserve for suffering. Nigerians deserve it. If you come outside and you want to give them voice, they will insult you. They will even curse you. Before, before, they always curse you, VDM. They always insult you that you be ọmọ onídọ̀tí. They say you are onídọ̀tí, you are poor rat, you are do this, that. Kí lorúkọ bàbá ẹ̀ lé aláró. They will use everything to insult you, VDM. But when they now see that you are not onídọ̀tí o, you are not onídọ̀tí o, you just want to bá gbogbo wọn dọ́gba. That is why you are doing like that. You don't want to dress so that they will not think you are oppressing them. You just want to bá gbogbo wọn dọ́gba. That is when all of them now keep quiet. They keep shush. They did not call you onídọ̀tí mọ́. That you are living in a one corner house. Because once you are poor like this, oh, tí ìráyé wá Nàìjíríà. And it's the people that you are fighting for, they are the one that will curse you. They should keep waiting for the celebrity to tell them to go and vote inside. Who cares? Ìbáwọn lè bí máa pa, ebi nípa mọ́nàmọ́ná. Ṣèbáwọn lè bí máa pa. You always do your best and you leave the rest for them. Look at what they are doing. They are saying they are going to Mecca. They are shouting 50 million. Owó lówó Dangote. Ẹjọ́ ibẹ̀ Dangote ti rówó tiẹ̀. Ṣé ibẹ̀ Dangote ti rówó tiẹ̀? It's only Nigerians that constitute nuisance anywhere they are. Wọ́n máa rí kíní yẹn lára wọn ni. Ọ̀tọ̀ ní show yẹn àṣìgbé yẹn bọ̀ later. Bóyá later in the day. Show VDM mo gbé wá báyìí. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ tó ní làákàyè ni. Ó ní must Nigerian wait for celebrity before you vote for your rightful voter tàbí your rightful person that you know that will benefit you? But because you all see your celebrity as a mini god, that is why the politicians will go and meet your celebrity that deceive your fans to vote for me, but ìwọ gbowó lórí gbogbo fans yẹ. Gbogbo àwọn celebrity tí wọ́n campaign fáwọn olóṣèlú, ẹ mọ̀ pé wọ́n ti gbowó lórí gbogbo yín, gbogbo ẹ̀yin fans wọn, torí ẹ̀ lébi ṣe ń pa yín táwọn lówó sí, because wọ́n ti gbowó iṣẹ́ campaign tẹ̀yìn ṣe. Wọ́n ti gbà owó ọdún 4, owó ọdún 8, gbogbo ẹ̀ làwọn celebrity yìí ti gbà kẹ́yìn kó tó wá campaign fún yẹn tó bá wù yín kẹ́ dìbò fún. Ẹ bí tí ó bá jẹ́ pé Nàìjíríà gọ̀ celebrity àwa ẹ láìdí ìyá káàkiri, ẹ láìdí ìyá tó ní bó jẹ́ celebrity, ẹ tún máa ládìí ọmọ náà, ẹ máa ládìí ọmọ, ẹ sì yá kú, ẹ tún sọ ọmọ kú, ẹnu ẹlẹ́wà yẹn ẹ wà òkè, ẹ wà òkè rádaràda òṣìṣẹ́ tamara. Kí ni ẹ ti ẹ̀ ń bí mi inú pé wá irú ìlú wo leléyìí, irú àwọn wo ló dá síbẹ̀ báyìí, irú generation wo rèé, irú generation wo rèé? Why must Nigeria be gullible? Àwọn bàbá wa gan, àbáwọn àwọn grandma wa, grandpa wa tí wọ́n fi bẹ́ẹ̀ kàwé, tí wọ́n lo internet, wọ́n sì ní làákàyè, wọ́n ní làákàyè. Àwọn ilé báyìí internet jẹ́ kó gọ̀ sí gbogbo kan tó wà lọ́pọ̀ wọn lójú kan dóko lọ. Tẹ bá ṣí TikTok sí sí, okó àtòbò ni, okó ni, òbò ni, kò sẹ́ni tó kọ́ wọn kọ́ tó mọ̀ wọn, wọ́n dókó ju ìyá tó bí wọn lọ. Gbogbo ẹ̀ lọ́mọ̀ọ́dọ́ ẹ má rí wọn, wọ́n máa ṣí ọyàn sókè àwọn ọmọ kéékèèké ìsìn àṣìbọ̀ lórí iṣẹ́ òyìn létà. Wọn ò ní wọ bra mí mẹ́ tó ṣe òfin pé má wọ bra mọ́ pẹ̀lú àti tọ́yàn ẹ̀ ti dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, àti tọ́yàn ẹ̀ ti jẹ yamayama, àti tọ́yàn ẹ̀ ti di pàǹdọ̀rọ̀. Ẹ gbogbo ọba yìí lọ wọ́n wọ bra. Ẹ wo láti ìgbà tí Nàìjíríà ti ń ṣe wèrè yẹn láti last year tí mo ti ní wọn báyìí, mo dẹ̀ wọ inú Jámánì níbí báyìí, mo wo gbogbo àwọn òyìnbó yẹn, mi rí ìtòdọ̀yàn lẹ̀. Àwọn arúgbó wọn gan wọ bra, àwọn arúgbó àwọn òyìnbó wọ́n wọ bra kábọ̀sibọ́sì àwọn ọmọ kéékèèké. Nàìjíríà nìkan náà ni àwọn ìyálàyà yín kò ṣe lọ́ ló gbà yẹn. Ojú máa ń tì wọ́n láti gbé ọyàn síta ní pé à kò ṣe làwọn ọkùnrin ń lò ó, ẹ̀ làwọn dádì wọn fẹ́ rí o, o gbọ́dọ̀ gbé ọkọ ọyàn ẹ sókè kó dúró dáadáa. But àwọn eléyìí wọ́n kàn da gbogbo ẹ lẹ̀ pàpàpàpà, gbogbo ẹ kọ́ wọ́n kàn máa dálẹ̀ bíi tẹ́lẹ́dẹ̀.
Bí ẹlẹ́dẹ̀. Who do the law that you must not wear bra again? Ta ló ṣe law yẹn pé ẹ má wọ bra mọ́? Níbi tó máa tún ṣe dé, wọ́n á tún lọ wá kinní kan. Kinní yẹn wọ́n á lè mórí ọyàn ìyẹn náà wá stand.